Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ilẹ̀ gbà fúnra mi, mo rí kójú ti.
That's the musician with the chairman Yaba LCDA, Dr. Adejare Kayode Omiyale.
Màá fúnra mi gbà lọ́wọ́ kábíyèsí. Kábíyèsí pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Ọmọọba Akínyẹ gbogbo Ìjẹ̀bú pátápátá, wọ́n recognize Yaba lápapọ̀. Wọ́n recognize Wáyà.
Kábíyèsí o.
Welcome, sir.
Oníwàyà.
Bàbá Nabila Nabi. Make way for our musician of today.
Olórí ọmọọba.
Gbogbo Ìjẹ̀bú pátápátá.
Akílẹ̀ Ìjẹ̀bú Òde.
Àti ihò àti ihẹ̀. The man of the moment.
The rave of the moment as well. The living legend himself.
Olówó orí ọkọ̀ Alájà Balikis.
Bàbá Tiwa.
Èèyàn Tábùdù Táyà.
Yes, make way for him.
Èèyàn Tábùdù Táyà.
He's coming to pay homage to the Kábíyèsís. Olórí ọmọ ọba.
Akílẹ̀ gbogbo Ìjẹ̀bú pátápátá.
Ẹ ṣé
Of Lagos, I recognize you.
Adúpẹ́ o. Mayegun of Yorùbá land. Olórí ọmọ ọba Akílẹ̀ Ìjẹ̀bú Òde. Bàbá Tiwa. Ẹ ṣe tìtorí ọmọ dúpẹ́ tìtorí. Àárọ̀ ìlówó yẹn ṣe tán.
Thank you very much, sir.
Olórí ọmọ ọba.
Any moment from now, a máa fi gbogbo body wa, a máa fi jó lórí stage. Nígbà tí bàbá bá dé lórí stage.
Bàbá ń lọ báyìí ni. Wọ́n ń lọ straight báyìí ni.
Olórí ọmọ ọba.
Gbogbo Ìjẹ̀bú.
Lọ́ba chairman LSDPC. Kábíyèsí ní kẹ́ máa bọ̀. Gbogbo àwọn kábíyèsí tó wà pé kò sáláwọn nínú wọn. Àwọn bàbá rere tó máa pẹ́ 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 lórí ìtẹ́. Àwọn ọba gidi. Àwọn afíjú ọba. Kábíyèsí o. Soya Majesty.
His Royal Majesty Ọba Akínọlá Akínrẹ́rẹ́ láti ìlú Ìfẹ́tẹ̀dó, Ọ̀ṣun State.
Ra kábíyèsí. Olórí ọmọ ọba dé.
You can see the atmosphere.
Máyégún dé.
We also recognize Ọba Ọlọ́gọ̀mbọ̀.
Bàbá Tiwa dé.
You can see the atmosphere
His Royal Majesty the Ọlọ́gànbọ̀.
when the musician move step.
Ìkòròdú òru mi ọmọ ìlú Kúmẹ́dẹ́. Òwe gbọ́ àpọ̀ ẹ̀bá mi. Òṣà kan bẹ́ẹ̀ ní Ìkòròdú. Ẹ̀lú Kúmẹ́dẹ́ ní òṣà bàbá mi ní. Èébẹ̀ máa wọlé mọ́ra bá Àrẹ̀mú Àdé. Àyìnlẹ́ lọ́rẹ̀ ìgbà alábàbí ọkùnrin o. Àyìnlẹ́ olúwayé ìgbà alábàbí ọkùnrin o. Àyìnlẹ́ olúwayé ìgbà alábàbí ọkùnrin o. Àyìnlẹ́ olúwayé ìgbà alábàbí ọkùnrin o.
Mo wá ní fàyè mo máa júbà fáwọn alálẹ̀ o. Ìbá bàbá tó bí mi lọ́mọ arábá mi. Àwùjalẹ̀ Síkírù o. Ìbàbá mi ojú ṣàkọlá ọgọ́jì kókó bí fòṣì ká o. Kóṣì kan fẹnu ẹ̀ wúre àìlè àwọn ẹ̀jẹ̀ sí. Èmi wọlé lẹ́yìn o, àwọn bí. Ìbà Ọlọ́run ìgbà ènìyàn. Àdáṣe ní ìwúmọ̀ ìgbà ògbọ́dọ̀ ń mọ́. Ọmọ lọ́tọ̀ máa wọlé ọmọ bá. Àgà máa wọlé máa rọra. Dangote máa wọlé o. Ìwòye ọdún tó kọjá lọ. Etí inú mi ẹ̀yà mi àbá mi. Ìlú Ìwàyà. Àwa bàbá yọ̀, àwa bàbá dúpẹ́. Tọdún tó kọjá lọ, ọba pàdé. Wíwá eléyìí. Ìdúpẹ́ làwa fi ṣe làwọn bàbá dúpẹ́. Ọdún àkọ́kọ́ lórí àlefà dúpẹ́ lọ́wọ́. Kì í ṣe mímọ́ ṣe ògbógbò lọ́wọ́ rí. Bẹ́ẹ̀ ọba dúpẹ́ orí àná yóò pa àmì sí. Ìbàlọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ yìí, constituted authority. Èèyàn tó bá fọwọ́ padà ẹ lójú, ìyá ni ó jọ Olúwa ẹ̀ máa jẹ. Ọmọ mi yálé, alága ìjọba ìbílẹ̀ Yaba, omi o, ọwọ́ ẹ ilé lọ́wọ́ ẹ ló wà omi. Ó máa kó àdúró tí ó bá. Ọkọlùwà Kẹ́mi omi alẹ́ pẹ̀lú vice chairman Honorable Bọ́lá Ilérù, mo kí ẹ kí ẹ Bọ́lá Bọ́lá Bọ́lá. Àyìnlé Olúwa ìgbà alábàbí ọkùnrin okùn o. Àyìnlé Olúwa ìgbà alábàbí ọkùnrin okùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.